Gbajúmọ̀ òṣèrébìnrin ilé wa ní Kẹ́mi Kórèdé, ó mà ti kéde ikú ìyá àgbà ẹ̀, grandmother ẹ̀, tó jáde láyé lẹ́ni 120 ọdún, 120 years of age. Orí ẹ̀rọ ayélujára ní Kẹ́mi Kórèdé tó jẹ́ gbajúgbajà òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá ni ìlú lọ kéde òkú ìyá ẹ̀ sí. Obìnrin náà jẹ́ kó di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ìyá àgbà òun náà dàgbà dáadáa, ṣùgbọ́n ó ròyìn ìyá náà gẹ́gẹ́ bí ìyá dáadáa àti ìyá rere tóun kò tiẹ̀ fẹ́ kó tíì kú lásìkò yìí. Obìnrin náà tó kí oríkì ìyá ẹ̀, èyí tó fàpẹẹrẹ hàn pé ọmọ agbègbè Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn ni, ó ṣàdúrà fún pé kólú ọba kó bá òun tẹ́ màmá náà sí afẹ́fẹ́ rere. Gbàrà tí Kẹ́mi Kórèdé tó gbé ìròyìn ikú ìyá àgbà yìí sórí ẹ̀rọ ayélujára ni làwọn gbajúmọ̀ òṣèré tíátà, pàápàá àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀, ni wọ́n mà ti gba orí ẹ̀rọ ayélujára lọ láti máa tù nínú àti láti bá a gbàdúrà pé kólúwa kó tẹ́ ìyá ẹ̀, ìyá àgbà ẹ̀, sí afẹ́fẹ́ rere. Lára àwọn gbajúmọ̀ òṣèrébìnrin tí wọ́n tètè kọ ọ̀rọ̀ láti tu Kẹ́mi Kórèdé nínú ni Bímbọ́ Ọ̀ṣìn àti Fúnkẹ́ Ẹtì. Bẹ́ẹ̀ làwọn méjèèjì wọ́n ní kí obìnrin náà mọ́kàn, àti pé ó dà wọ́n lójú pé ọ̀run rere, ọ̀run tààrà nìyá àgbẹ̀ ẹ̀ tó jáde láyé lẹ́ni 120 ọdún, 120 years of age, ìlú ń lọ.